Ẹ kú dédé àsìkò yìí láti BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí ná. Mínísítà kejì fọ́rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Keyamo, ni ó sọ wípé èsì àgbéta àgbìmọ̀ EndSARS yẹn ni kò bófin mu. Àwọn olùmójúlẹ́jà lẹ́ka iṣẹ́ ohun ọ̀gbìn ni wọ́n ti tako mínísítà tó wà fún ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ àti ìdàgbàsókè ìlú báyìí. Ìyá arúgbó kan àti ọmọ ọmọ rẹ̀ ni wọ́n pàdánù ẹ̀mí wọn sínú iná tó ṣẹ́yọ nípínlẹ̀ Ògùn. Àwọn ẹni ibi wọ́n ṣekú pa arábìnrin kan tó ń ṣe ìtọ́jú agbègbè ní ilé ìjọsìn Deeper Life nípínlẹ̀ Ondo. Àwọn agbébọn ṣàkọlù ní Jos sí ọgbà ìtúnniníwàṣe tó wà níbẹ̀. Kí n tó mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé o pé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ aago ìránnilétí tí yóò máa jẹ́ kẹ́ ẹ mọ bá a ṣe ń gbàwọn ètò wa jáde. Ẹ ṣíà ẹ̀ fáwọn ẹlòmíín náà kẹ́ ẹ pín kiri ló ń jẹ́ bẹ́ẹ̀. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Lẹ́yìn náà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ yẹn lẹ́ẹ̀fì máa kàn sí yàrá wa níbi tí a ti ń ṣe ìpolongo ọjà, tẹ́ sì jẹ́ káyé mọ̀ tí ẹ̀ ń tà gan lójú táyé. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Mínísítà kejì fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ nílẹ̀ yìí tó tún wá jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin Festus Keyamo, òun ló ti ṣàlàyé wípé èsì àgbéta ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti ṣèwádìí ìṣe agbára lu ọlọ́pàá, ìyẹn tá a mọ̀ sí ti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá SARS, ó ní ó ti sọ pé èsì náà ló jẹ́ pé kò bófin mu lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìbámu pẹ̀lú ìgbìmọ̀ fúnra ẹ̀. Ó wá ṣàlàyé pé ìgbìmọ̀ yẹn gan ni kò lè ṣèwọ́dìí iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ ológun láyé nítorí wọn ò lágbára ẹ̀ lábẹ́ òfin. Keyamo ló wá ṣàlàyé síwájú sí i wípé ìgbìmọ̀ ló jẹ́ pé ìpínlẹ̀ ló gbé e kalẹ̀, àmọ́ tí wọn ò lágbára ìjọba àpapọ̀ nítorí pé ìjọba àpapọ̀ ló lágbára lórí iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ ológun nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọ̀wàràwàrà òjò bọn ló wáyé sí àwọn tí ń ṣe ìfẹ̀hónúhàn lógúnjọ́ oṣù kẹwàá ọdún 2020, nígbà tí wọ́n ń ṣèfẹ̀hónúhàn lọ́wọ́ tí àwọn ọmọ ológun sì bẹ̀rẹ̀ sí dàbọn bolẹ̀ síbi tí àwọn tí ń ṣèfẹ̀hónúhàn wà, tó sì wá mú kí ọ̀pọ̀ kó ti ní ìpalára tí àwọn kan sì gbẹ́mìí mì látara ẹ̀. Eléyìí ni Keyamo wá rí gẹ́gẹ́ bí ohun tí kò bófin mu, wípé èsì tí wọ́n gbé jáde ọ̀hún ló jẹ́ pé kò ní ìtẹ́wọ́gbà àti pé wọn ò lè ṣèwọ́de àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèkànkùgbò tó mójúlẹ́jà lẹ́ka iṣẹ́ àgbẹ̀ nílẹ̀ Nàìjíríà ó ní wọ́n ti tako mínísítà tó wà fún ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ àti ìdàgbàsókè ìlú tá a mọ̀ sí Mohammed Mahmood Abubakar. Mahmood Abubakar ó ní ó ti kọ́kọ́ ṣáájú ṣàlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà ń lékè lágbàáyé nínú ohun ọ̀gbìn, ìyẹn ti ẹ̀gẹ́, ti iṣu, ti àgbàdo, tó fi mọ́ ti epo àti ìrẹsì jákèjádò àgbáláyé. Abubakar òun ló sọ eléyìí níbi ètò àwọn olókoòwò tó tún rí sí ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ tó fi mọ́ àwọn ìkànkùgbò míì nínú ìpàdé ọ̀hún tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti ṣàlàyé wípé ilẹ̀ Nàìjíríà ó mú ọwọ́ wájú síwájú sí i, àmọ́ tí àwọn ìkànkùgbù lẹ́ka iṣẹ́ àgbẹ̀ nílẹ̀ yìí ti wá takò pé kò rí bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ tí Abubakar sọ, ibẹ̀ ló ti ṣàlàyé síwájú sí i pé ilẹ̀ Nàìjíríà ló jẹ́ pé ó ń ṣe dáadáa nínú gbígbin ẹ̀gẹ́, iṣu, àgbàdo, epo pupa àti ìrẹsì láti bí ọdún 3 sẹ́yìn títí di àsìkò yìí, àmọ́ tí àwọn ìkànkùgbù yẹn tí wọ́n sì ń sọ pé kò rí bẹ́ẹ̀. Ó wá ṣàlàyé pé orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà nínú àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ jẹ́ pé ó ń tẹ̀ wájú pẹ̀lú bí ó ṣe ń rí dájú pé ó ń pèsè ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ohun ọ̀gbìn. Fún àpẹẹrẹ, ó gbé ṣàgbéta ti ọdún 2019 gẹ́gẹ́ bí èyí tó ń ṣàfihàn ìtẹ̀síwájú ńlá Tó ń bá ohun ọ̀gbìn àwọn oúnjẹ kan sílẹ̀ Nàìjíríà tó túbọ̀ ń pèsè. Lọ́wọ́ kan náà, lánàá ni ìròyìn kan jẹ́ jáde tó ń ṣàfihàn bí iná ọmọ rárá ṣe ṣẹ́yọ lẹ́yìn ìgbà tí ọkọ̀ aképo kan tó fẹ̀gbẹ́ lélẹ̀ ní òpópónà Láfẹnwá ojúrin lọ sí Ayétòrò, léyìí tí ó sì bẹ̀rẹ̀ sí ní da epo bẹntiró tí ń bẹ nínú ẹ̀ nù, léyìí tó wáyé ní ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta. Ní báyìí, ìròyìn fi léde wípé iná ọmọ rárá tó padà ṣẹ́yọ ní ọjà Láfẹnwá ló ti ṣekú pa arúgbó kan àti ọmọ ọmọ rẹ̀ bìnrin kan, léyìí tó wáyé, tó sì jẹ́ pé ọkọ̀ náà nígbà tó fẹ̀gbẹ́ lélẹ̀ ní àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn ìlú kan tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í rọgbọ́n epo kó tó di pé epo ọ̀hún ó padà wá ṣẹ́nà yọ. Ìkáyàsókè òun ló bẹ́ sílẹ̀ lásìkò náà, léyìí tó mú kí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, kó wá padà ṣàlàyé pé iṣẹ́ ni òun ti pàṣẹ rẹ̀ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe sí òpópónà náà láti lè mú kí òpópónà náà ó túbọ̀ fẹ̀jú kúrò ní ipò tó wà tó jẹ́ ipò tó rí tóóró báyìí.
Onímọ̀ lè mú, onímọ̀ lè mú, onímọ̀ lè mú, NSK lè mú, ayé ti bàjẹ́.
Ẹ máa kú ni o. Ẹ máa dìbò fún Ọlọ́run. Ìjọba tiẹ̀ lọ. Ọba agbébọn akàyà máa pa ogun yín.
Ọ̀sẹ̀ mi, ẹ wò, ẹ wò, ẹ wò. Àdàlà níjọba, ọba aṣọ náà ọba ṣe ń tì.
Ẹ ti rí àwọn ọ̀dọ́ fúnra ara wọn náà wọ́n ń paná yìí o. Masbi TV, bringing the world to your. Masbi TV, ṣé ti rí?
Ṣùgbọ́n ó yẹ ká máa ṣe dáadáa lù yìí. Amúgbóná mú LSK lọ́mù. Inú ńlá ló dé yìí.
Ayé wọn máa bàjẹ́.
Tó bá yá, ṣé ti rí? Ẹ wò, ẹ wò àwọn ṣọ́ọ̀bù tó jóná.
Police station. A ní police station lábẹ́ wọn lọ́dún.
Ẹ̀wẹ̀, ìṣẹ̀lẹ̀ abaninínújẹ́ kan ló tún wáyé ní ìpínlẹ̀ Ondo sí arábìnrin kan tí wọ́n porúkọ ẹ̀ ní abilékọ Ọmọdé, léyìí tí wọ́n ní àwọn ẹni ibi kan ṣekú pa ní ojú ọ̀nà rẹ̀ sí ilé ìjọsìn tó ti máa ń lọ tún ilé ìjọsìn ọ̀hún ṣe, léyìí tó jẹ́ ilé ìjọsìn Deeper Life. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní Ìwárọ̀ Ọ̀kà, léyìí tó jẹ́ ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn gúúsù Àkókó nípínlẹ̀ Ondo. Arábìnrin náà ni wọ́n ní ó jẹ́ni tí ń tún ilé ìjọsìn kan ṣe, Deeper Life Bible Church, léyìí tó jẹ́ pé lópòpónà bí ó ti lọ ní àwọn ẹni burúkú ti ṣekú pa á. Ìròyìn wá fi yé ni wípé arábìnrin ọ̀hún ni wọ́n ní ó máa ń lọ jẹ́jẹ́, tó sì jẹ́ pé ìṣọwọ́ ṣiṣẹ́ ní rẹ̀ fún iṣẹ́ Ọlọ́run ni wọ́n wò gẹ́gẹ́ bí ẹni tó yàtọ̀, ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyẹn tí wọ́n ṣe àkọlù sí tí wọ́n sì ṣekú pa á ni wọn ò tí mọ̀. Ìròyìn fi yé ni pé wọ́n ṣekú pa á pẹ̀lú bí wọ́n ṣe gún un ní ọrùn tí wọ́n sì ti ọrùn gé e tí wọ́n sì ṣekú pa arábìnrin ọ̀hún. Ó ṣojú mi kòró kan òun ló ṣàlàyé lórí eléyìí lẹ́yìn ìgbà tí wọ́n fojú gan ní òkú arábìnrin náà eléyìí tó wáyé. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì, òun ló wá ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó wáyé ní tòótọ́, ṣùgbọ́n tí ẹ pé ìwádìí tó lọ́rìn ń lọ lọ́wọ́ láti ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá láti lè fi dájú pé wọ́n fojú ẹni tó wà nídìí ìṣẹ̀lẹ̀ náà dánrin òfin. Wọ́n ṣàlàyé pé òkú arábìnrin náà ni wọ́n ti gbé kúrò níbẹ̀ báyìí. Lákòótán, àwọn agbébọn wọ́n lọ ṣe àkọlù sí ọgbà ìtúniníwàṣe tó ń bẹ ní Jos nípínlẹ̀ Plateau. Ìròyìn fi yé ni pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya bo ilé ìtúniníwàṣe tí a tún máa ń pè ní ọgbà ẹ̀wọ̀n, léyìí tí wọ́n ti fẹ́ lọ ṣòro, àmọ́ tó jẹ́ pé pẹ̀lú àparapọ̀ iṣẹ́ iléeṣẹ́ ológun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú wọn, tó sì jẹ́ pé wọ́n padà gbá wọn mú ṣékán. Ìdílé yìí ni wọ́n fi léde nígbà tí ẹni tí ó jẹ́ Ọ̀gá àgbà wọn kan, ìyẹn Ọ̀gágun Ishaku, tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún ẹ̀rọ amóhùnmáwòrán ti Channels Television níbẹ̀ ló ti ṣàlàyé pé wọ́n gbé pẹ̀rẹ̀gìjà kaná pẹ̀lú àwọn ọkùnrin náà léyìí tí wọ́n kàn déédéé ní ọwọ́ ìrọ̀lẹ́ àná ní ìpínlẹ̀ náà sí ọgbà ìtúníwàṣe eléyìí tó ń bẹ ní Jos. Ishaku ló tún wá ṣàlàyé pé wọn ì tí ì fi orúkọ àwọn tí wọ́n wá ṣòro ọ̀hún sóde fún àwọn èèyàn náà, ṣùgbọ́n ọwọ́ ti bà wọ́n. Agbẹnusọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ló wá ṣàlàyé pé ohun gbogbo ni wọ́n ti gbégbèsè lé lórí, tó sì jẹ́ pé ìrọ̀lẹ́ tí ń bá agbègbè náà tí kò sì padà tún sí ìkáyàsókè lọ́wọ́ yìí mọ́. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti déédéé àsìkò yìí. Ẹ má gbàgbé pé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kí ẹ sì tẹ aago ìránnilétí yẹn. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lójú òpó ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ yẹn gan lẹ́ẹ̀ máa fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbọ́n àwọn kókó nú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé mínísítà kejì fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ nílẹ̀ Nàìjíríà tó tún jẹ́ àgbọ̀jẹ̀ amòfin Festus Keyamo ló sọ pé èsì àgbéta ìgbìmọ̀ EndSARS ni kò bófin mu. Lọ́wọ́ kan náà, mo mú wá fún yín wípé àwọn tó mójúlẹ́jà nípa iṣẹ́ àgbẹ̀ ni wọ́n ti tako mínísítà tó wà fún ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ àti ìdàgbàsókè ìlú Mohammed Abubakar lórí èsì kan tó gbé jáde láìpẹ́ yìí. Mo mú wá fún yín pé ọkọ̀ aképo tó fẹ̀gbẹ́ lélẹ̀ tó sì bẹ́ná yọ nípínlẹ̀ Ondo ló ṣekú pa arúgbó kan àti ọmọ ọmọ ẹ̀ kan. Lọ́wọ́ kan náà, mo tún kà á fún yín wípé àwọn ẹni ibi ṣekú pa arábìnrin kan ní ìpínlẹ̀ Ondo. Lákòótán, mo mú wá fún yín pé àwọn agbébọn ṣàkọlù sí ọgbà tó níwàṣe tó ń bẹ ní Jos. Èyí lópin ìròyìn fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Ẹ ṣeun o tẹ́ ń gbọ́ wá, tẹ́ sì ń wò wá. Ó dìgbà kan náà.